Dodo ẹni. Òjò mi, àwọ̀ tàkà wà mí, ẹ tọ́jú bàbá àárọ̀ mi lágége. Ẹ kú ìgbádùn lágége, ẹ bá mi tọ́jú bàbá ògo mẹ́fà. Ẹ tọ́jú màmá dé màmá ọlọ́tí tútù mi lágége. Àlọ́ nítorí òdòrí òdòrí ẹdun, nítorí ẹdun jalè, ó dìbò lọ nígboro. Bàtẹ́dùn dá wáyé, wọ́n ní kẹ́dùn ó sanwó ilẹ̀ ní dandan. Ẹdun bá kékọ́rí, ó lóun ò ní sanwó ilẹ̀ dandan. Ó ní kàkà kóhun ó sanwó ilẹ̀, ó wá sí máa gbórí igi ṣe rere. Ọ̀tà ìkìlú gbáríjọ, wọ́n dáwó ilẹ̀ fẹ́dùn. Wọ́n ní kó ní kálukú máa dáwó, oníkálukú dẹ́yọ owó méje méje. Owó tó fi ṣe fáfẹ̀dù, owó náà lẹ́nu gbígbé lọ lóru. Òun ló jí bàbá máa lọ́wọ́ má dẹ̀ o, bí wọ́n kì í fi jẹran ẹdun. Báwo lanu sọ̀rọ̀ rárá, ayé tí mo bá àjàwọ̀ oníkọpí lọ.
Ẹ kú ojúmọ́ lórí ètò lónìí o.
Wọ́n máa lé wa, wọn ò ní wá bá iwájú lẹ́gbẹ́.
Ẹ káàsán o níbi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ kú ojúmọ́ níbi tí ẹ ti ń wò mí. Ẹ kú ìyálẹ̀ta gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ atótónu wa. Àmọ̀ tún ti dé sórí ètò wa tòní, ètò Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV.
Gbèsè iwájú lọ́mọ ẹgbẹ́ wa yìí.
Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbàlagbà. Àtọyún inú àtàsẹ́ẹ̀dí, gbogbo yín mo kí o. Mo kí yín lákọ, mo kí yín lábo. Mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́. Mo ní ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò yín ni Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá yẹn rèé o láti Dayọ̀ Agboola Rédíò TV. Òní ọjọ́ Tuesday, ọjọ́ kẹfà oṣù kọkànlá ọdún 2018. Ọjọ́ Tuesday, ọjọ́ kẹfà oṣù kọkànlá ọdún 2018. Ẹ wò ó, bàbá ṣe ń wọlé, bàbá ṣe ń wọlé straight ká mọ̀ jímúná náà ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, tẹ́ ń gbọ́ mi, ẹ máa bá mi ṣe happy birthday sí ọmọ mi Ìgbàlẹ̀ Olúwa. Ẹ bá mi ṣe happy birthday, ẹ bá mi kí ọmọ mi Ìgbàlẹ̀ Olúwa kú ọdún. Ó pọ́nmọ ọdún 14 lónìí, òní gangan gan lọ́jọ́ bí rẹ̀. Ẹ bá ń ṣe happy birthday sí. Bá a bá ṣe ń lọ́nú ètò, máa ju orin birthday síwájú fún ẹ. Ìgbàlà Agboola, orúkọ tí ń jẹ́nu Ìgbàlà Olúwa Agboola. Ẹ bá mi kí, kẹ bá mi ṣe happy birthday sí. Mo lẹ́yìn èèyàn wa tẹ́ wọlé lọ́tún lọ́sì o. Bá mi kọ́lé Ebenezer, mo rí yín o, ẹ kú àbọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín. Aládé Olúwaṣeun, mo rẹ́yìn náà o.
Samuel Kúndayọ̀, CEO, bàbá promoter, ẹ kú àbọ̀. Dinobu Dinobu, ọ̀gá nìyẹn, ẹ kú àbọ̀. Mike Izo, mo lẹ́yìn náà o. Mo ní lónìí olónìí lọmọ mi ń ṣọjọ́ bí, òní ló pé 14 years. Ìgbàlà Olúwa, ẹ bá máa kí bẹ́ẹ̀ bá ṣe ń wọlé pé happy birthday. Mo ní láìpẹ́ láì jìnnà ń ó ju orin birthday náà síwájú. Lórí ètò Ṣọ́wọ́nyá náà la wà o. Bùnmi Ọláyẹmí, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Báńkọ́lé Paul Olúfẹ́mi, mo kí gbogbo yín. Bàbá musicologist, bàbá musician, àwọn ti CAC, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa.
Ológun ọ̀yà júwàdé o, ọba omi. Ọ̀làǹdó dédé ya júwàdé. Ọ̀rẹ́ mi yà júwàdé o, dábọ̀.
Ara ń bẹ tí
Ara ń bẹ tí mo fẹ́ dá àti Lulu Jackson, welcome to the show. I can see you. Welcome to the show. Dinobu Dinobu, bàbá nìyẹn, wọ́n ní Ìgbàlà, happy birthday to you, may the Lord bless you. Ẹ ṣeun. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní happy birthday to your carbon copy, congratulations bàbá Ṣọwọ́nyá, ẹ ṣé. Mo ní Ìgbàlà Olúwa ọmọ mi ń ṣe birthday lónìí, ó pọ́dún 14 lónìí. Ọmọ ìpẹ́ dàgbà ńjò náà ní bí àná. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dá sí. À ń bọ̀, à ń bọ̀, à yìí ń bọ̀.
Hey now, tell everybody get down. We getting high and getting down. The bills on me another round. Hey now, that girl in red, she has it locked down. She twists, she turns, shut down. She know they breathe, know they slow down. My love no joke on ọmọge dákun, ẹ̀mọ́ mi ní tattoo. I be like Red Bull, give me wings like Red Bull. Ọmọge dákun.
Ọlátọ́rẹ̀gùn òkú ẹbí ẹ̀ Fúnkẹ́, mo rí yín, ẹ kú àbọ̀ o. Ẹ wò ó, lọ́jọ́ òní ní nǹkan bí ọdún 2 náà ṣe ètò ìdìbò lórílẹ̀‐èdè Amẹ́ríkà, nínú èyí tó ti yan ààrẹ Donald Trump wọlé. Ìwòyí ọjọ́ náà rèé bí àná, ọdún 2 sẹ́yìn ní November 6, 2016 náà ṣe ìbò, wọ́n dìbò, wọ́n yan ààrẹ Donald Trump, wọ́n yàn wọlé. Ó pọ́dún 2 báyìí tó ti yàn wọlé o. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n máa ń pè kan ní midterm. Midterm yẹn náà ṣe lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ báyìí. Súnkì Adélànkẹ́ Odùduwà, wọ́n ní happy birthday my sister, ẹ ṣeun o. Mo níbẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi kí ọmọ mi Ìgbàlà Gbọ́lá Ìgbàlà Olúwa, ẹ máa bá mi kí ẹ. Ó ṣe 14 birthday lónìí, ẹ bá máa ṣe happy birthday sí i. Mo níwòyí ọdún 2 sẹ́yìn náà dìbò fún ààrẹ Donald Trump tó wọlé. So lónìí wọ́n ṣe midterm election. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti dìbò, ẹ lọ dìbò. Ẹ̀yin tí ẹ qualify láti dìbò, ẹ lọ dìbò, torí oríṣiríṣi òfin ló ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, ojúmọ́ ọjọ́ kan òfin kan. Onílùú ò ní fẹ́ kí ìlú ó bàjẹ́.
Ẹ rèé dìbò, ẹ rèé dìbò, ẹ rèé dìbò. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ mi báyìí, tí ẹ bá ti wà entitled láti vote, ẹ lọ vote. Èmi ti lọ dìbò. Ah, wọn ti ẹ̀ wọ́ṣọ òun. Mo lẹ́mọ "I have voted", wọ́n kọ́ sí. Yeah, wọ́n kọ́ sáṣọ òun. Wọ́n á fún ẹ ní sticker ilé wa lè má sọ pé ó ti dìbò. Èmi ti dìbò, ẹ̀yin náà rèé dìbò. Ẹ jẹ́ bìbà fọlọ́run ọba Olódùmarè. Ìbà ló yẹ ká ṣe lọ́dọ̀ ọba Olódùmarè. Rose Ẹsẹ̀kúmẹ̀ Adékúnlé, Rose Ẹsẹ̀kúmẹ̀ Adékúnlé, mo rí yín o. À ń fìbà fún bàbá God, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lókè. Bákan náà, mo celebrate birthday ọmọ mi Ìgbàlẹ̀ Olúwa tó pé 14 years lónìí. Lórí ètò yìí, ó máa ṣá poríporì lónìí, ó máa ṣá prapra. Ẹ ó máa látọ́bọ́gí, ó dẹ̀ máa wọ miniskirt, ó dà. Ló yẹ ká ṣe. Mo nígbà ló yẹ ká ṣe bọ́ba Elédùmarè. Ẹgbọ́n wáyà bóyá ń fọ̀n bí èèyàn. Ẹgbọ́n bá wọ ẹran bóyá ń sọ̀rọ̀ bí èèyàn. Chief Commander Ebenezer Obey, wọ́n ní ìbà ló yẹ ká ṣe lọ́wọ́ tani? Lọ́wọ́ Elédùmarè ní o. Ọba ńlá, ọba lọ́wọ́ gbogbo èmi gan dúpẹ́.
Ìbà ló yẹ ká ṣe Fẹlẹ́dùmarè, Fẹlẹ́dùmarè ọba o, àjùbà lọ́dọ̀ rẹ̀. Ìbà ló yẹ ká ṣe Fẹlẹ́dùmarè, Fẹlẹ́dùmarè ọba láṣẹ, àjùbà lọ́dọ̀ rẹ̀. Fẹlẹ́dùmarè bàbá mímọ́, Fẹlẹ́dùmarè ọba òkè, àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè, àjùbà kìbà ṣe.
Adéníkẹ́ Ajíbádé Abóríṣàdé.
Fẹlẹ́dùmarè bàbá mímọ́.
Ìyá Victor, ìyá Stella, mo rí yín o.
Fẹlẹ́dùmarè ọba òkè.
Ẹ kú àbọ̀, ẹ kú ìnáwó Sátidé. Ajé amú ajó ẹyin.
Àjùbà
Ẹ kú àbọ̀, ẹ kú bẹ́ẹ̀dẹ̀ ọmọdé ṣe ń jọ Sátidé o. Mo ní bẹ́ẹ̀ ṣe ń wọlé náà, ẹ má bá mi kí Ìgbàlà Olúwa. Ó ṣe bátidé tiẹ̀ lónìí. Ó pọ̀ mọ́ ọdún 14 lónìí. Ẹ bá wa ní Olúwa lógo lórí ẹ̀. Ẹ̀tọ́ mi Fíbíà Innocent. Ẹ̀tọ́ mi Fíbíà Innocent, I can see you. Borí yín o. Ọpẹ́ náà là ń ṣe. À ń dúpẹ́ gbogbo tí bàbá ń ṣe fún wa. Ẹyin ọpẹ́ ni, ọpẹ́ ló yẹ wá, àbí? Wọ́n á ní ọpẹ́ ló yẹ kẹ́rú ó dá. Ọpẹ́ ló yẹ kọ́mọ ó dá tiwa.
Elédùmarè rọba láṣẹ, dákun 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 wá gbọpẹ́ wa. A ní nítorí tani? Torí Michael Adéníyì mi Ìṣọ̀lá, ọmọ Adénúgà mi o, àpẹ́sìn ọ̀fìjẹ̀bú land.
Adénìkẹ́ Ajíbádé Abọ́rìṣàdé, wọ́n ní ẹkú iṣẹ́ sà. Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o. Àwọn femnic nìyẹn, àwọn femnic nìyẹn. Bàbá ńkọ́? Bàbá wa Akérèdọ́lù Emmanuel, alága Pásítọ̀ Akérèdọ́lù Emmanuel, ẹ kú rìnnà o bóun Germany. Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣàlàáfíà lẹ́wà sà. God bless you. Mo lẹ́yìn èèyàn tí ẹ bá ń wọlé, ẹ̀yin tó bá yẹ pé ẹ ti download radio application wa, ẹ lọ download ẹ o, ẹ lọ download ẹ. Dayo Agboola Radio ní ó wà lórí Google Play Store.
Tẹ́ ẹ bá ti wọrí Google, tẹ́ ẹ bá ti lọ wọ́ndà application, tẹ́ ẹ bá ti Dayọ̀ Agboola, ó máa gbé Dayọ̀ Agboola rédíò jáde ńbẹ̀. Ẹ download ẹ kẹ́ ẹ lè máa gbọ́ wa 24 hours non-stop, no interruption, 24 hours. Àwọn orin àtàwọn ọ̀rọ̀ tó mọ́ ọpọlọ wá. Wùmí Àbẹ, mo kí yín o, ẹ kú àbọ̀. Bàbá wa, wọ́n ní Germany tutù o. Germany tutù, ó ti ń tutù lọ́dọ̀ wa bí náà o. Ẹ pẹ̀lẹ́ sà, it is well. Bàbá ní Germany tutù o. Nàìjíríà gan lọ́wọ́lọ́wọ́ gan báyìí ó ti ń tutù torí àmọ́tá náà ti dé. Amẹ́ríkà náà ti ń tutù. Ọwọ́ ẹ̀rọ, ọwọ́ ẹ̀rọ ni, ọwọ́ ẹ̀rọ ni, ọwọ́ ẹ̀rọ ni. Mo ní ọmọ mi Ìgbàlólúwa, ó ṣe birthday ẹ̀ lónìí. Ó ń bọ̀ ọmọ ọdún 14 lónìí. Ẹ jẹ́ kọ́kọ́ ju orin birthday lé síwájú náà, kákọ́ ọmọ jẹ̀gbádùn ẹ̀ náà ó dà.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ mọ̀ ní mo yẹ paṣíà, mo sọ fún yín pé tẹ̀gbá tilẹ̀ tó ṣọjọ́ bí ẹ jẹ́ àmọ̀. Wà á mọ̀ wípé ọ̀bẹ ìgbẹ́kù díẹ̀, irọ́ ni mo gbẹ́ eléyìí o. Ọmọ mi ló ń ṣọjọ́ bí lónìí.
Ẹni ọdún bàbá láyé ó yẹ kó.
Ìgbàlà Olúwa Victoria ló ń ṣọjọ́ bí lónìí. Ọmọ mi pọ́dún 14 lónìí.
Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́.
Tí ẹ bá lẹ́yìn tó ṣọjọ́ bí ẹ jẹ́ àmọ̀, a máa bá yín kí wọn ẹ̀yìn.
Ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀, ó kú oríire. Congratulations on your birthday today. Celebrate, we wish you happy birthday.
Ruth Ọlẹ́dí Adéjùmọ̀, mo rí yín. Mo ní níwòyí ọdún 2 sẹ́yìn, exactly today's date, ọjọ́ 6 oṣù kọkànlá, ìgbà aládìbò ààrẹ tí a fẹ́ mọ̀ bóyá Hillary Clinton ló máa wọlé àbí Donald Trump. At the end of the day, wọ́n gbélé Donald Trump lọ́wọ́. Adéníyì Adébímpé Amúsàn, mo rí yín o. Adéníyì Adébímpé Amúsàn, ẹ kú àbọ̀. Wọ́n ní ẹ kú ètò sà, á kú ètò. Mo ní ní ọjọ́ kan náà nírú ọjọ́ yìí, November 6, 2004, àbí ọmọbìnrin kan sílé ayé, Ìgbàlà Olúwa Victoria. Òní lọ́jọ́ ìbí rẹ̀, ó pé 14 years lónìí. Ó láyé pé orin eléyìí. Lem Love Line, Lem Love Line, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò. Lem Love Line, welcome to the show. I can see you. God bless you. Bàbá tíá Akérèdọ́lù Emmanuel, bàbá alága táwọn ní Germany lọ́wọ́lọ́wọ́ báyìí níbi tó tutù ti mú. Wọ́n ní Vera, my daughter in Germany, is celebrating her sixth birthday in Berlin. I wish her happy birthday. Òun lẹ́tún gbọ́ yẹn o. Wọ́n ní Vera, ọmọ àwọn tó wà ní Germany, wọ́n ló celebrate sixth anniversary, sixth birthday ní Berlin lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n láwọn wish ẹ ní happy birthday. Hey, I wish Vera happy birthday. Bí mo ṣe wish Ìgbàlà Olúwa Veronica happy birthday. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní happy birthday to Ìgbàlà Olúwa Gbọ́lá, wishing you many more happy returns of the day. Bàbá ló ń tá West Benue. Ẹ tó bá dijọ́ Sátidé, ẹ pàdé mi ní birthday. Bá màá sọ birthday fún yín tó bá dijọ́ Sátidé. Alákòóbá ìwé ẹ̀dá ẹ̀ bá kóbá má yẹ.
Ẹ má worry, tó bá dijọ́ Sátidé la máa dálẹ̀ yẹ́sìkẹ́. Brian Sharif, mo lẹ́yìn náà ó bẹ́ẹ̀ ṣe ń wọlé. Brian Sharif, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ ń yálẹ̀ ètò tó ń lọ lọ́wọ́ láti Dayo Agboola Radio TV. Mo ní kẹ́ ẹ lọ sórí YouTube, ẹ type Dayo Agboola síbẹ̀. Ẹ máa bá wa pàdé ńbẹ̀, gbogbo ètò wa tá a ti ṣe ẹ máa rí ńbẹ̀. Ẹ like, ẹ subscribe. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní today is Aládé Olúwaṣeun's birthday also. Àwọn ọlọ́jọ́ ìbí pọ̀ lónìí. Mo kí Aládé Olúwaṣeun bọ̀bọ̀ photographer. Aládé Olúwaṣeun bọ̀bọ̀ photographer. Ìkan lára àwọn rédíò listening wa nìyẹn o. Ara àwọn tó ń bá wa gbọ́ rédíò wa, mo kí yín, ẹ kú ọjọ́ bí òní. Mo kí Ìgbàlólúwa Gbọ́lá, ẹ kú ọjọ́ bí òní. Mo kí Bẹ́rà, ẹ kú ọjọ́ bí òní. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi, bó o ní? Ẹ mọ̀ kú àbọ̀. Èé. Adéwálé Ọlọ́lá, bó o ní? Wọ́n ní ẹ kú ètò. Adéníyì Adébímpé Amúsàn, wọ́n ní today is Pẹ̀lúmi Afọlá Ògún birthday. Ṣe é tún rí? Mo sọ fún yín pé àwọn ọlọ́jọ́ bí pọ̀ lónìí. Àwọn ọlọ́jọ́ bí pọ̀. Nǹkan tó dẹ̀ tún ṣẹlẹ̀ l'Amẹ́ríkà gan-an, nǹkan ayọ̀ ni. Àrùn fáyọ̀ mọ́ káṣọpẹ́ ló kù. Àrùn fáyọ̀ káṣọpẹ́ ni. Ká máa dúpẹ́ lọ́wọ́ wa gọ́ọ̀dù. Hallelujah, ògo ni fún bàbá. Hallelujah, ògo ni fún bàbá. Adéwálé Ọlọ́lá, Mr. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá ní happy birthday to Ìgbàlà Olúwa, ẹ ṣé. Wọ́n ní happy birthday to all celebrants. Hallelujah, ògo ni fún bàbá ẹ. Bá a ṣe ń kí Ìgbàlà Olúwa là ń kí Bẹ́rà, là ń kí Pẹ̀lúmi, là ń kí Olúwa ṣeun. Eh. Eh.
Ẹ jẹ́ ká jùmọ̀ fọpẹ́ fọ́lọ́run, orin ìyìn àtọpẹ́ ló yẹ wá. Ìyanu ní bẹ̀rẹ̀ sí gbogbo wa. Ẹ kọrin ìyìn sọ́ba oníbúwọ̀rẹ́. Kí la fi sàn jà wọ́n tí kò ti pa?
Bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa bọ, torí ìwọ ló dá wa tí ó mọ wá láwòrán ara rẹ tó ní ọmọ ìgbélé ayé. On behalf of gbogbo àwọn tó ṣe birthday lónìí, à ń dúpẹ́ lọ́wọ́ bàbá God, lọ́wọ́ Elédùmarè, ọba Èdùmarè tó ṣaráyé láàánú, Olúwa ọba tó ń jẹ́ èmi ni èmi ni. Ẹ wo Adéníkẹ́ Ajíbádé Abọ́rìṣàdé, ó ní help me wish Pẹ̀lúmi Afọlá Ògún a happy birthday, sir. Àti kí ẹgbẹ́ tó wà ní ẹnìkan ti send. Adéníyì Adébíyìnpé Amúsàn, ó ti ní àbáwọn kí gbogbo wọn là ń kí pọ̀. Bá a ṣe ń kí Pẹ̀lúmi là ń kí Ìgbàlẹ̀ Olúwa, là ń kí Bẹ́rà, là ń kí Olúwa ṣeun. Àwọn mẹ́rin tá a mọ̀ tán ṣe birthday lọ́wọ́lọ́wọ́ rèé o. Tẹ́ ẹ bá sì láwọn tán ṣe birthday lónìí, ẹ jẹ́ ká mọ̀. Yẹ́sìkẹ́ ẹ́ wó wó. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní happy birthday to all the celebrants in the house. Bẹ́ẹ̀ ni o, gbogbo àwọn ọlọ́jọ́ bí òní akí wọn. Ó bẹ̀rẹ̀ látòrí ọmọ mi Ìgbàlólúwa Agboola àti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa Akérèdọ́lù Emmanuel, pẹ̀lú mi Àfọlá Ògún àti Olúwaṣeun Aládé, Vijay Vrangama. Ọ̀rẹ́ mi kan ló wọlé láti ìlú India yìí o. Bìrẹ́ Vijay Vrangama, how are you? Hey, how you doing? My Indian friend, God bless you, Mr. Vijay. How's life going? God bless you. How's Chutney? Hey. Olúwa dára sẹ́mi o, ṣó dára sí wọn náà? Ẹ má bínú o, tẹ́ bá rí fídíò yẹn tó freeze. Ẹ wò ó, network yẹn kàn fìdí jálẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Mo rò pé òjò tó rọ̀ lọ́wọ́lọ́wọ́ ní Baltimore ló fa network eléyìí o. Gbogbo orí àwọn kíní wa ló ti lọ. Ṣùgbọ́n Olúwa ṣeun, àwọn kan ti padà, méjì ti padà ń bẹ̀. Adúpẹ́, hallelujah, ògo fún bàbá. Eh?
Ọba mímọ́ máa ṣe, ìwọ ló jẹ́ káyọ̀ forúkọ rẹ lẹ́nu mi. Ìjìnlẹ̀ fẹ́ àtúnfara, ọba ìyanu mo dúpẹ́. Ìwọ tó forí sí mi lẹ́nu, ó ní kí n máa kọ́ lọ. Ògo ni fún.
Hey, Adéníyì Adélékè, mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ̀rí bá ṣe ń jó ijó ọpẹ́ lónìí. Ọmọ mi ṣe birthday, ó pọ̀ ọmọ ọdún 14 látọ̀dọ̀ bàbá wa Akérèdọ́lù Emmanuel. Vera ń ṣe birthday látọ̀dọ̀ àwọn ají Abóríṣàdé. Pẹ̀lú mi ṣe birthday látọ̀dọ̀ Mr. Olúwaṣeun. Olúwaṣeun fúnra rẹ̀, Olúwaṣeun Aládé, ó ṣe birthday lónìí. Torí bẹ́ẹ̀ la ṣe ń jó, la ṣe ń yọ̀. Ó rẹ̀.
Gẹ́gẹ́ tí ó ṣe é gbé. Jìgbìnì jìgbìnì,
Àwúwo bí ẹ̀pá lẹ̀kẹ̀. Ah!
Jìgbìnì jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀. Ó tẹ́ rẹ̀rẹ̀, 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 rẹ̀rẹ̀ kárí ayé. Oh, we sing. Hallelujah. We give you all the praise. All the praise. We worship you, Jehovah. We lift your name. We lift your name on high. All the praise. He reigns. He reigns. He reigns. From Nigeria to Jamaica, our God, our God reigns. His kingdom is not without a end. Our God reigns. Oh, we lift your name on high. We lift your name. You reign, you reign. We worship, we worship the Lamb of God. Our God reigns. Our God, our God reigns. Hallelujah.
Hey! Kò sọ́ba bí rẹ torí àwọn ọlọ́jọ́ bí òní náà ni o. Mo ní celebration la máa fò ní ṣe. Kò sọ́ba bí rẹ, kò sọ́lọ́run bí rẹ. Ọba tó dá wọn sí, tó tún dá wa náà sí. Wọ́n lẹ́yìn tọ́dún bá ti bá láyé, dandan ni kó máa dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ dòní o, ṣùgbọ́n tí wọ́n lè dì í kò wu àwọn náà bẹ́ẹ̀. Àwọn tá a wà nílé ayé náà kí ipá agbára wa ni. Agbára Ọlọ́run bàbá God ní o. Mo ní kẹ́ ẹ má dẹ̀ gbàgbé. Mo ní ẹ má gbàgbé, ẹ jẹ́ n sọ fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà tó ṣe pé ẹ láǹfààní àti lọ dìbò. Ẹ wò ó, ID card yín lásán náà máa yẹ̀ wò. Tó bá yẹ pé o ti register, ò ní di PVC báyìí máa ń di kiri Nàìjíríà. Tán bá ti wá ID card rẹ, ẹlòmíì gan wọn àti ẹ̀ ní wá ID card ẹ̀. Tán bá ti béèrè orúkọ ẹ, wọ́n á ti tẹ kọ̀ǹpútà wọn tó bá ti gbé jáde ńbẹ̀. Wọ́n á dẹ̀ fún ẹ̀wẹ̀ wàá lọ dìbò. Ẹ lọ dìbò, ẹ lọ dìbò, ẹ lọ dìbò, ẹ lọ dìbò. Ẹnìkan send kinní kan sí mi lórí WhatsApp lónìí. Ó yanilẹ́nu, ó yanilẹ́nu, ó yanilẹ́nu. A ti máa ń gbọ́ pé àwọn èèyàn ní dúdú ò lọ́pọlọ, dúdú ò lórí, dúdú ò ṣe. Àwa rẹ̀ ni tó sọ gangan jáde. Ó wá ní dúdú nìkan kọ́ o. Ó lẹ́ni tí wọ́n bá ti tí ìṣọmọ Amẹ́ríkà, tí ìṣọmọ ilẹ̀ tá a wà yìí, àti funfun bí irú wọn tó wà ní Asia ní o, àti Europe ní o, àti kokoyé àti bòròró. Ká tó wá sọ dúdú. Ó láwọn ò fẹ́ nìkan kan lórílẹ̀‐èdè àwọn. Ojú kan, ojúmọ́ kan, àrà kan. Àwọn èèyàn ní ò lè ṣe, kò lè ṣe, kò lè ṣe. Kò lè ṣe, kò lè ṣe, kò lè tó nǹkan, kò tó nǹkan. Fìlà yẹn kù pẹ́ kí o. Oríṣiríṣi olórí ṣẹlẹ̀ látọdún 2 táàrẹ orílẹ̀-èdè ti wọlé o. Òní ló sì pọ́dún 2 tán dìbò fún. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ rèé dìbò. Ẹ̀yin tó wọ pé mo ti di citizen, mo ti di citizen, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ ń tara yín. Onílù òní fẹ́ kí ìlú ó tú o. Torí pé ìlú tiwa ọ̀dà ló jẹ́ àsáwá àyín. Onílùú fẹ́ tó ìlú rẹ̀. Ẹ̀ẹ́dẹ̀fẹ́ ka lọ́wọ́ kò àìbẹ́ẹ̀kọ́. Ọ̀rọ̀ ẹnu kọ́ lẹ́ẹ̀fi ka lọ́wọ́ kò. Ẹ lọ dìbò, ìbò ní. Ìbò ló ràn án, ẹ rèé dìbò. Kẹ́yìn àwọn èèyàn tẹ́ bá fẹ́ kán wọlé, kẹ́yìn wọ́n wọlé. Ṣùgbọ́n ojú kò bẹ́ẹ̀, ó ní kò lè wọlé. That man is stupid, that man is bad, that man is igbá, that man is àwo, ìgbádà ìbòdò. Ó sì lọ dìbò. O lẹ́tọ̀ọ́ láti dìbò, dìbò kó o yan èèyàn gidi síbẹ̀. Ọ wá dúró bẹ́ẹ̀. Wòlíì tó níyàn ọjà ni o, kò ní kọ́ ọmọ ẹ̀ lọ sọ́run. Àáfàá tó wá níyàn ọjà, ọmọ tí ọmọ níjẹ tíra. Ó bá ti dé bójú ó mú, ó dé bá mú nù, tó bá ti bójú ó bá mú náà nù, gbogbo àwọn sẹ́ẹ̀sì yẹn lè pọ̀ ni. Àlùbáàsì tẹ́mi nínú o, àdùbáàsì tẹ́mi nínú yẹn, ẹ lọ dìbò. Èmi ti lọ dìbò tèmi, wọn àtẹ̀ká ń bẹ̀, wọn á fọ ẹ̀ ń wé, wàá má kí orúkọ àwọn èèyàn tó bá fẹ́ fúnra rẹ̀.
Wàá dẹ̀ submit ẹ̀, wàá scan ẹ̀ fúnra rẹ̀. Kò sí pé bóyá ẹnìkan ló máa gbà ó, wàá scan ẹ̀ wàá fúnra ẹ̀ ló máa kíkọ́ ọ́nú ẹ̀ tó dẹ̀ máa scan. Báyìí ṣe nu o. Ẹ lọ dìbò, ẹ lọ dìbò, ẹ go and cast your vote.
Take away my sorrow. Come bless me. Come bless me, Africa. Come bless me. Come bless me, Africa. Singing. We bless you, Jesus. In the valley. We bless you, Jesus. Bright and morning star. We bless you, Jesus. Rose of Sharon. We bless you, Jesus. Come bless me. Come bless me, Africa. We thank you. We praise you. We love you. We love you. And you know the great I am. King of kings and Lord of lords.
Tí ẹ bá wojú aago yín lọ́dọ̀ tí wá ń bí, aago 2 ló lù. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, aago yín ti dago 7. Ẹ̀yin tẹ́ wá wà ní UK, aago yín dago 6. Ẹ jẹ́ n fẹ́ dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa ká tó tún wọn bá ètò yìí lọ mọ́.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Alóta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV.
Àní ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
The ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ bóyá jẹ́ náà lẹ́gbọ́n yẹn o. Orí ètò wa, ètò yìí ni Ṣọwọ́nyá, òun náà la wà lọ́wọ́lọ́wọ́. Ibẹ̀ la ti ń tàn káàkiri àgbáláyé o. Ẹ Dayọ̀ Agboola Radio TV náà la wà. Mo ní Baltimore ń bí la fi kalẹ̀ sí ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ Babalonta Digital Studio láti beam live to the world. Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, tẹ́ bá ti download radio application yẹn, ẹ bá download ẹ̀. Dayọ̀ Agboola Radio ní ó wà lórí Google Play Store. Bákan náà, ẹ lè join wa lórí àwọn pages wa lórí Facebook. Samis Dayo Agboola bẹ́ẹ̀nbẹ́ẹ̀, Dayo Agboola Radio TV wà ń bẹ́ẹ̀, Babalonta náà wà ń bẹ́ẹ̀, àti Dayo Agbo Media Diamond. Bákan náà, ẹ pàdé wa lórí YouTube, ẹ type Dayo Agboola síbẹ̀, ẹ máa máa jẹ̀gbádùn wa. Ẹ subscribe, ẹ subscribe o. Ẹ ń gbọ́ ní birthday tó lọ lábẹ́. Mo léèyàn mẹ́rin ló ń ṣe birthday lónìí. Ìgbàlólúwa Victoria Agboola, ó ṣe birthday tiẹ̀ lónìí. Pẹ̀lú mi ó ṣe bẹ́ẹ̀. Afọlá Ògún, ó ṣe birthday tiẹ̀ lónìí. Vera Akérèdọ́lù, ó ṣe birthday tiẹ̀ lónìí.
Àti Olúwaṣeun Aládé, gbogbo wọn ṣe birthday lónìí. Gbogbo yín, gbogbo yín, gbogbo yín la kí o. Mo rí èèyàn kan wá wọlé o, wọ́n èèyàn kan wọlé o. Mummy mi wọlé o, mummy tí a wọlé o. Reverend Mrs Ọmọwùmí Pópóọlá, màmá o, àwọn mummy tí a nù o, àwọn tó tọ́jú wa dàgbà, wọ́n wọlé láti Ìbàdàn. Mummy Ọmọwùmí Pópóọlá, tẹ́ ẹ bá ti ń gbówó kọ́ọ̀mù káàkiri àgbálá ayé, ò lẹ́ ń gbọ́ yẹn o. Wọ́n ní ìgbàlẹ̀ Olúwa, happy birthday, God's blessing in Jesus' name, amen. Mummy, God bless you ma. Ẹ ṣeun ma, God bless you. Bàbá ńkọ́ o? Bàbá wa ńkọ́? Bàbá wa Apostle Pópóọlá, ẹ bá kí bàbá àti Pásọ Tolú àti Tómi àti Lolú, mo sì rántí. Ẹ bá kí gbogbo wọn. Mummy, God bless you ma. Mo ní orin àwọn ọlọ́jọ́ bí rèé o. Mercy Àbídákun, Mercy Àbídákun, ẹ kú àbọ̀ sórí ètò. Orin birthday rèé fáwọn celebrant wa.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday to you.
Mo ní bá a ṣe ń ṣe birthday tá à ń celebrate yìí, ẹ mọ́ gbàgbé pé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tá a wà yìí, wọ́n ń dìbò lọ́wọ́ l'Amẹ́ríkà. Ẹ̀yin tí ẹ bá wà l'Amẹ́ríkà, tẹ́ ẹ jẹ́ citizen tàbí tẹ́ ẹ láǹfààní àti dìbò, ẹ lọ dìbò kẹ́yìn ẹni tẹ́ ẹ fẹ́ kó mọ darí ìjọba síbẹ̀. Ẹ gbà wípé ẹnìkan ò lè wọlé ìjọba láàyè bọ́lọ̀ fọwọ́ sí ẹ. Bọ́lọ̀ ṣe máa fọwọ́ sí náà ni pé kẹ́yìn fúnra ara yín kẹ́ ẹ lọ fọwọ́ sí. Ẹ lọ dìbò. Ẹ kò sí pé wọ́n ń jà ńbẹ̀ o, kò sí pé wọ́n ń dàrú ńbẹ̀. Tó o bá dìbò ẹ fúnra rẹ ló máa scan ẹ, á dẹ̀ sọ fún ẹ pé òun ti gbà á, wàá dẹ̀ mọ́ lọ, ó ti count ìbò ẹ nìyẹn. Aago 8 òní ìbò á bẹ̀rẹ̀ sí ní jáde. Ẹ lọ dìbò. Advice tèmi nìyẹn, advice tèmi sí yín nu, advice tèmi sí yín nu. Ẹ lè dìbò. Ẹ rí i pé ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ tòní àráyè mú wá. A lè sọ pé ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ náà ní kẹ́kẹ́ rèé dìbò, ẹ rèé dìbò. Tó bá dẹ̀ ti kan torílẹ̀-èdè Nàìjíríà náà, ẹ rèé dìbò. Ẹ̀yin tẹ́ ń wò mí yìí, ẹ̀yin náà ẹ lọ gbàpótí ìbò, ẹ lọ gbàpótí. Kò ì pẹ́ jù o, kò ì pẹ́ jù. Ẹ rèé gbàpótí, ẹ rèé dìbò, ẹ jẹ́ jọ ṣèjọba yẹn náà yẹ́sìkẹ́.
Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Orin ọjọ́ bí fáwọn ọlọ́jọ́ bí òní nìyẹn o. Ìgbàlà Olúwa Agboola, Pẹ̀lúmi Afọlá Ògún, Vera Akérèdọ́lù àti Olúwaṣeun Aládé, àwọn mẹ́rin táṣọjọ́ bí lónìí nù. Gbogbo yín la kí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Àtúnkì yín láti Babalóńtà Digital Studio. Bákan náà, à ń kí yín láti Diamond Goodwill Ventures. Dayọ̀ Agboola fúnra rẹ̀ ń kí yín. Mo kí yín, ẹ kú àyájọ́ ọjọ́ òní o. Àṣèyí ṣẹ̀mí. This year will be the best year you have ever witnessed in the name of Jesus. Bẹ́ẹ̀ ni. Eh? Mo ní mo dedicate show ní fún àwọn ọlọ́jọ́ bí ni. So ẹ má jẹ́ ó bí yín inú tí bá ń ju orin tó bá pọ̀ báwọn. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu tí bá ń ju. Mo ní tẹ́ ẹ bá lẹ́nikẹ́ni tó ṣọjọ́ bí lọ́jọ́kọ́jọ́ nígbàkigbà, ẹ jẹ́ ká mọ̀. A máa bá yín kí wọn, a máa bá yín lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, a máa bá yín gbàdúrà fún àwọn èèyàn wa lórí ètò àdúkí wọn. Ẹ so ẹ mọ̀ sọ pé ọ̀bẹ mi gé kú di ara ẹ̀ pé torí pọ́mọ mi ṣe birthday. Ẹ mo ti ṣe tẹ̀yìn èèyàn náà ti pẹ́. Ẹ jẹ́ kọ́bẹ̀ mi ó gé kú di ara ẹ̀, àbí?
Ẹ look so bright. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá ń gbọ́ àtúntẹ̀ ètò. Ẹ̀yin àwọn oníbẹ̀ẹ́dẹ̀ yẹn, jẹ́ kán lọ wò lórí YouTube, wọ́n á rí mbẹ̀. Tán bá ti type dánwọ́ yàtọ̀ ní sí, tán fi date òní sí, 110618, 110618, báyọ̀ bá wà lórí ẹ̀ nìyẹn. Dayọ̀ Agboola Ṣọwọ́nyá ẹ̀ tí wọ́n fẹ́ wo program òní. Bó dẹ̀ jẹ́ lórí àwọn pages náà ni wọ́n lè rí wò padà. Bó jẹ́ lórí rédíò wa, ká lọ sí under podcast ńbẹ̀. Ó máa wà ní under podcast, wọ́n lè tún gbọ́ ẹ bí wọ́n ti ẹ̀ fẹ́ wò ó, bí wọ́n fẹ́ check ẹ̀. Wíbẹ̀, let's go there, ó yá, roll ẹ̀. Àwọn ayé ìgbà tá a mọ̀ ń jó reggae ńgbà ń kó reggae sá lọ báyìí. Ẹni ijó tó bá jòsí ló wọ̀ ọ́, bó wù ẹ́ kó fẹsẹ̀ kan gbélẹ̀. Sonny Motorola, ah, my dear friend from Philippines. Sonny Motorola, I can see you. How are you, my dear friend? Taki, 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 taki. How are you, Mr. Sonny Motorola? Nice seeing you on the show. Yeah, this is Shawon Ya from Dayo Agboola Radio TV. God bless you, my brother. Take, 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 take. AB Graphics, AB Graphics, I can see you. Ọ̀gbẹ́ni onílógò. Ẹ̀yin arákùnrin tó mọ bá mi ṣe lógò nìyẹn. AB Graphics, AB Graphics. Báwo ni ṣọwọ́ ń yá? Ẹ kú àbọ̀ sórí ètò, wọ́n ní well done, sir, how life? Ee, ọmọlára Elúdóyin. Ìyá Ṣèyí, ẹ mọ̀ kú àbọ̀, bó o ní? Màmá Jọ́ọ̀ṣì, bó o ní? Ẹ lẹ́, ẹ kú àbọ̀. Ọmọlára Elúdóyin, òyìnbó olórin. Ọmọ wọn ní Ìbàdàn ẹ lálẹ́ góńgó. Ee. Mo ní ẹ mọ̀ kí Ìgbàlẹ̀ Olúwa Victoria Agboola, ó ṣẹjọ́ bí lónìí. Ẹ máa kí pẹ̀lú mi Afọlá Ògún, ó ṣe birthday lónìí. Ẹ máa kí Bẹ́rà ọmọ Akérèdọ́lù, ó ṣe birthday lónìí. Ẹ máa kí Olúwaṣeun ọmọ Aládé, ó ṣe birthday lónìí. Àwọn èèyàn mẹ́rin yẹn náà ṣe birthday lónìí apapọ̀. A dẹ̀ tún kí orílẹ̀-èdè wa Amẹ́ríkà náà, wọ́n ṣe election lónìí. Ó pọ́dún 2 tá a yan Donald Trump kó jẹ́ ààrẹ lórílẹ̀-èdè yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ wọlé, tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ láyè, tẹ́ láṣẹ, tẹ́ láǹfààní láti lọ dìbò. Mò ń ràn yín báyìí o, ẹ rèé dìbò. Ó dàgò 8 kíbò tó end, ẹ lọ dìbò. Go and cast your vote. Sister Ọmọlára Ìlúdòyìn, tẹ́ bá ti kúrò níṣẹ́, ẹ lọ cast vote yín, ó dàgò 8. Torí àwọn tó bá wà níbi iṣẹ́ náà ní ká máa ṣe dàgò 8. Yes.
Ooh, yeah. I wish you happy birthday. Ooh, yeah. Very, very many happy returns. Ooh, yeah. I wish you happy birthday. Ooh, yeah. Very, very many happy returns.
Ah! Reggae ìrọ̀lẹ́ rèé. Tí ẹ bá ń gbọ́ reggae ìrọ̀lẹ́ òní ẹ gbọ́ bó ṣe bá ń kú ẹ̀ pa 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 pa.
You look so bright.
Hey. Yeah.
Birthdays come once in a year, and I know you want to celebrate. Ooh, yeah. I wish
Ó dẹ́ ṣé ẹbí Edna Ogoli, ẹbí Edna Ogoli, ẹ jẹ́ ṣá orin yẹn síwájú díẹ̀, ẹ jẹ́ ṣá síwájú díẹ̀ nítorí àwọn ọlọ́jọ́ bí òní ó wé.
Mo ríre, mo ríre, mo ríre gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o, mo ríre, mo ríre, mo ràánú gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o. I am very grateful o.
Adeleke, mo rí yín, ẹ kú àbọ̀.
Lord, I'm grateful. My testimony by your grace, oh. Ọ̀gbẹ́ni níjà kẹ́rù ọ̀bọ̀ oníjà o. Ọlọ́run mi, my God, power o. Mo ríre, mo ríre, mo ríre gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Mo ríre, mo ríre, mo ràánú gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Ó ṣe mí lóore. Mo ràánú gbà o. His mercy speaks for me. His goodness follow me. Ó dá mi sílẹ̀. Ó fún mi láyọ̀. Ayé mi dára sẹ́. Now one forever.
My King of everlasting reign. Oh, my Father, thank you for your love. Òkìkí tí bọ́tọ̀ ìkúdà, Lion of Judah. Àtúbọ̀tán mi dára iṣẹ́ Olúwa ni. I lift my head up high in glory. You never let me bow in shame. Èyí lẹ ṣe fún mi, Ọlọ́run mi. Kí ni màá fi san oore ẹ̀ bàbá mi mọ́? Mo rí rẹ̀, mo rí rẹ̀ gbà ó. Ó ṣe mí lóore. Ṣe mí mo rí rẹ̀ gbà ó. Mo rí rẹ̀, mo rí rẹ̀.
Àní mo ríre, mo ríre, mo ráàánú gbà, bàbá ṣe mí lóore. Ọlánìkẹ́ Ọláyẹmí, mo rí yín o, ẹ kú àbọ̀. Èmi mo re, mo more, mo more Olúwa. Mo more tèmi o. Ọpẹ́ mo mú wá bàbá.
Tẹ́wọ́ gbọ̀pẹ́ mi o.
Ọpẹ́ mo mú wá bàbá. Tẹ́wọ́ gbọpẹ́ mi o. Àní mo more. Gbogbo ore tó Olúwa ṣe nínú ayé mi mo mọ̀. Ẹni tá a bá ṣe lóore tí ò bá dúpẹ́ ńkọ́? Ṣebí bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Èmi mo rí bàbá gọ́ọ̀dù. Nítorí àwọn ọlọ́jọ́ bí òní ó dé. Ó yá, ó yá, dá sílẹ̀. Ayéfẹ́lẹ́ rèé. Tó bá kọrin tán, orí ẹ̀ náà ló máa parí, òun náà ló máa bá a kọrin àdúrà orí àkọrọlé. Mo ní ètò tòní ó ní iṣẹ́ parapara, èmi gán mọ̀ bẹ́ẹ̀. Ètò tòní ó fà látàdá ní ó tún látàbọ́gí. Ẹ bá a ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tó ń ṣọjọ́ bí lónìí. Tí mo dẹ̀ ń rọ ẹ̀yin èèyàn wa náà pé kí ẹ lọ dìbò. Ẹ tẹ́ ẹ bá wojú aago wa níbí l'Amẹ́ríkà níbi tá a wà, aago 2 rẹ̀ kọjá 20 ìṣẹ́jú ni. Ó di aago 8 kẹ́ tó stop ìbò. Ẹ rèé dìbò, ẹ rèé yan sẹ́nétọ̀ tẹ́ ẹ fẹ́, ẹ rèé yan gómìnà tẹ́ ẹ fẹ́. Ẹ lọ yan, tẹ́ bá yan sẹ́nétọ̀ tán, òun ló máa dìtámì ààrẹ tẹ́ ẹ bá fẹ́ máa fẹ́. Henry George, àwọn awo tèmi láti Atlanta, Georgia, mo kí yín o. Bó o níṣẹ́ wà, bó ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi kí àwọn mẹ́rin wọ́n ṣọjọ́ bí lónìí. Àkọ́kọ́, ọmọ mi Ìgbàlá Olúwa, ó ṣọjọ́ bí rẹ̀ lónìí. Pẹ̀lú mi, ó ṣọjọ́ bí ẹ̀ lónìí. Olúwa ṣeun, ó ṣọjọ́ bí ẹ̀ lónìí. Bẹ́rà, ó ṣọjọ́ bí ẹ̀ lónìí. Mo ní ẹ̀ ń bá bómi ìṣẹ́wọ́ ń kọ́ ọmọ bó ń jẹ. Ẹ̀ ń bá bóre ọ̀fẹ́ ó bá dùà. Yìí tẹ́ ẹ bá lórí ètò yìí náà lẹ bá nǹkan rẹ náà ni. Ẹ máa wo playback ẹ̀, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tẹ̀ wọlé yìí, à ń celebrate àwọn mẹ́rin ẹ. Mo ní lórílẹ̀‐èdè Amẹ́ríkà náà, ẹ rèé dìbò. Ṣẹ́yìn ti lọ dìbò, Mr Henry George, ẹ lọ dìbò ẹ.
Yìn bá mi ò, mo dúpẹ́ lọ́wọ́ bàbá tó dá mi. Èmi táyé rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kó lè jẹ́ nǹkan o, ó wá fọ́tà ṣe yẹ̀yẹ́ lójú mi. Kí ni máa jẹ́ gbàgbé Jésù? Èmi àyìn bá mi ò máa yin Jèhófà. Ó ṣé o bàbá.
Gbàgégégé gbàgégégé gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀.
Máa yin Jèhófà.
Máa yin Jèhófà, èmi àyìn bà mí ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá mi, Ọlọ́run tó dá gbogbo ẹ̀yin èèyàn ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ee, ọba tó gbé ọdẹ level tó wà, ó wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó wo level tó wà lọ́ọ̀kan, ó dúpẹ́ ilé tó wà náà. Pàgégégé pàgégégé gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀, ó yọ yọ yọ.
Ṣèbọ́ Ọlọ́run ló pé Mósè tó rán Mósè níṣẹ́. Ṣèbọ́ Ọlọ́run ló pé Èlíjà tó rán Èlíjà níṣẹ́. Ṣèbẹ̀rẹ̀ ló pé ní Ọlọ́run èmi náà níṣẹ́. Ìtàkùn tó ní kẹ́rì má má gòkè kí ó jìyà. Fáráò pẹ̀lú ọmọ ogun rẹ̀ wọ́n wọnú òkun. Gbà tí wọ́n wọnú òkun tán ṣe ni wọ́n lọ ṣègbé. Fáráò wá délẹ̀ yà níkẹyìn ayé mi.
Ó yá, sọ pé
Èrò tó sáró lórí mi kò ní lè ṣẹ. Máa gòkè máa tọ̀tá mi mọ́lẹ̀ máa dìde. Ìgbà tí n bá ṣì ń bẹ láàyè wọ́n máa yìn ọ́. Nípò kan báyé káyé tí mo bá lè wà.
Bàbá.
Tí n bá ṣì ń bẹ láàyè wọ́n máa yìn ọ́ sí. Mo mọ̀ pé pé kan ò lè jábọ̀ o. Ọba òkè máa mọ̀ sí i.
Ó yá, sọ fún wọn wípé
Ìṣòro tó ń kojú ẹ̀mọ́ ẹ̀ dápọ̀ jura wọn. Kò má sí ìṣòro tá bàbá bá ò ká. Ìwọ ṣàgbàgbọ́ kí wọ́n sì nírètí. Ẹni gbẹ́kẹ̀lé Jésù kì í rogun òfo. Ìṣòro tó wù kó lè máa dẹ́rù bà ọ́. Ìwọ ṣàgbàgbọ́ ní Jésù wá yìn bàbá nígbẹ̀yìn.
Gbẹ̀gbẹ̀ gbẹ̀ gbẹ̀ tó gbà gbẹ̀ tó gbà gbẹ̀gbẹ̀. Ó yá, ọdún ayọ̀ lọ́dún èyí o.
Ọdún ayọ̀ lọ́dún èyí o.
Ee, ọdún ayọ̀ lọ́dún èyí báwọn tó ń ṣọjọ́ bí lónìí o. Debbie Umar, àbúrò mi kan báyìí, mo rí ẹ o, màmá ní ẹja ṣáwá. Ṣáwá, how are you? Mo bẹ́ẹ̀ fi mà sí lẹ́yìn ṣàwámà. Mo fẹ́ di ṣàwámà, bó o ní? Debbie Umar ṣàwámà, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní ẹ máa kí àwọn mẹ́rin tó ń ṣọjọ́ bí lónìí: Ìgbàlẹ̀ Olúwa Agboola, ẹyin pẹ̀lú mi Abọ́lá Ògún, Bẹ́rẹ̀ Akérèdọ́lù àti Olúwaṣeun Aládé. Ẹ kí wọ́n ṣọjọ́ bí lónìí.
Aráyé, ẹ bá mi yọ̀ mọ́ ọlọ́kọ̀ o. Ẹ bá mi yọ̀ òye. Ẹ bá mi yọ̀ mọ́ ti dọ́lọ́mọ o.
Olórin eléyìí tí mo play yìí, òun la máa play fi ṣe àṣekágbá lórí ètò lónìí. Tá a bá ti wá play ẹ̀ tán, á wá pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ fúnra rẹ̀. Á wá gba àdúrà àdúrà àti lọ tá a máa ń gbà wọ́n rántí agogo ayọ̀ yóò wá kọ́ fún wa. Ṣùgbọ́n eléyìí náà a sì ń jo ẹ ẹ ẹ ẹ.
Àníkún owó, àníkún ọmọ o.
Ẹ o.
Ẹ bá mi yọ̀ òye. Ọjọ́ ìbí ọdún èyí ṣe é ṣe o. Ẹ bá mi yọ̀ òye. Bàbá ṣe yí bàbá tó ṣe mí sí o. Ẹ bá mi yọ̀ òye. Ọdún ayọ̀ lọ́dún yìí o. Ẹ bá mi yọ̀ òye.
Gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Hey! Prince Mark Ndipe. Prince Mark Ndipe, I can see you, PC Pro. PC Pro, òyìnbó ní. PC Pro, welcome to the show. This is live on Dayo Agboola Radio TV. Yes, the program is Sowon'ya, live from Babalonta Digital Studio. Aládé Olúwaṣeun, mo rí yín o. Wọ́n ní thank you, sir. Ìkan lára àwọn ọlọ́jọ́ bí ò nínú. Ẹ wò, ẹ lọ gbọ́ láti bẹ̀rẹ̀. Ẹ màmá wípé ẹ ń bá bomi ìṣẹ́wó bá ń jẹ. Ẹ ń bóre ọ̀fẹ́ ó bá dùn àyí tẹ́ báyìí náà ara ẹ̀ náà ni. Ṣùgbọ́n ẹ lọ gbọ́ program yìí láti bẹ̀rẹ̀. Ẹ àti kí yín fún àjọ̀bí ọjọ́ bí yín. Ẹ̀rí George, wọ́n ní happy birthday to you all, stay lifted people. Ẹ wọ́n ní kẹ́ stay lifted o. Ẹ wọ́n yìí kí yín náà nù ara orí ọjọ́ bí yín náà là ń kọ́ yìí. Òun eléyìí la máa kásẹ̀ àjọ̀dún ọjọ́ bí yín ẹ̀ la máa ráǹdì ọ̀.
You are good, Jehovah, you are good. Everybody singing, you are good. You are good, Jehovah, you are good. Adonai nasi ebube, ebube Jehovah mara. Adonai nasi ebube, ebube Jehovah mara.
Ẹ má bínú pé lónìí àmú ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ wá, ṣùgbọ́n aṣọ díẹ̀ náà. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ ni pé ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà lónìí, ẹ̀yin tẹ́ jájòjì, tí ẹ bá ní àǹfààní láti dìbò, ẹ rèé dìbò, ẹ rèé dìbò. Wọn nítojú mi kàmí mẹ́bọ. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́ ẹ̀ ti gba PVC yín, ẹ rèé gbà, ẹ rèé gbà. Ọ̀nà tẹ́ fi lè gbàjọba padà nù, kò sẹ́ tó ṣe kú plot mọ́. Ẹ lọ́ọ́ dìbò, wọn nítojú yín kàyí mẹ́bọ o.
Ọjọ́ ayọ̀ wá tí kò lérò, wá jẹ́ ká jọyọ̀. Èrò jẹ́ ká jọyọ̀.
Ẹ wò ó, tí ẹ bá dìbò lónìí, tí ẹ gbàjọba padà, irú orin tá a máa máa kọ náà rèé: èròjà kájọ yọ̀. Ó yá, ó yá, ọjọ́ ayọ̀ wá lè.
Ẹ̀yin ènìyàn, ẹ̀yọ̀, ẹ̀bẹ̀rẹ̀ fi jó sí i. Ọjọ́ ayọ̀ wá lórí o. Ẹ̀yin ènìyàn, ẹ̀yọ̀, ẹ̀bẹ̀rẹ̀ fi jó sí i. Ọjọ́ ayọ̀.
Mo ní tẹ́ ẹ bá dìbò bóyá yẹ ká ẹ lọ dìbò, tẹ́ ẹ dìbò fẹ́ni tó yẹ ká ẹ dìbò fún. Ẹ mọ̀ nǹkan tó yẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu ni pé àwọn àjòjì, àwọn àtọ̀húnrìnwá, wọn ní lọ dìbò. Wọ́n ní license lọ́wọ́, wọ́n ní ID card lọ́wọ́, ọ̀pọ̀ nù wọ́n ti di citizen. Wọ́n ní, "I don't have time for that." Hey, torí pé ní time for that lẹ́yìn falẹ̀ lẹ́fẹ̀ẹ́ nìkan tó wọlé tó bẹ̀rẹ̀ sí ní halẹ̀ tó ní ọmọ tó bá bí síbí kì í ṣe citizen mọ́. Hey, ojúmọ́ kan àrà kan tí ẹ bá lọ́wọ́ tó bá dọ̀dọ̀, agbára rẹ̀ á tún lé sí i. Á lu ọdún 4 ẹ̀ tán, á tún lọ ọdún 4 míì. Ẹ mọ nǹkan tó máa ṣe láàrin ọdún 8 ọ̀hún. Àsìkò rèé o, ẹ gbàdúrà fún Jerusalem torí pé inú rẹ̀ náà ni ìsinmi yín wà. Ọláwálé Ògúntóyè, mo rí yín o, ẹ kú àbọ̀. Olúwaṣẹ́gun Adéwálé Adébábí, ẹ káàbọ̀. Wọ́n ní hello, hello. Adéwálé Adébábí, mo rí yín, ẹ kú àbọ̀. Mo níbẹ̀ ṣe ń wọlé yẹn náà kò tí ì pẹ́ náà o, torí ẹni tó bá bomi ìṣanwọ́ ó bóúnjẹ, ẹni tó bá bóde ọ̀fẹ́ ó bá dùà. Mo láwọn mẹ́rin ṣe birthday lónìí. Àkọ́kọ́, Ìgbàlá Agboola, ẹyin ọmọ mi nu, ó ṣe birthday tiẹ̀ lónìí, ẹ bá wa mọ̀ kí. Ẹ̀kejì, Vera Akérèdọ́lù, ó ṣe birthday tiẹ̀ lónìí, ẹ bá wa kí. Ìkẹta, Pẹ̀lúmi Afọlá Ògún, yes, ó ṣe birthday lónìí. Ẹnì kẹrin ni Olúwaṣeun ọmọ aládé. Ẹ bá kí gbogbo wọn bọ́ ẹ ṣe ń wọlé òun náà, ẹ kí wọn. Ẹ ó ní birthday yẹn rèé, everybody lónìí o. Tí ẹ bá ti lọ dìbò, tí ẹ bá ti láǹfààní àti lọ dìbò, ẹ lọ dìbò. Mò ń sọ o, àlá tí mo lámọ́jú nù, ẹ rèé dìbò. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́nu, ẹ rèé dìbò.
Nínú olóríire, èmi ni máa ṣíwájú wọn. Nínú olóríire, olóríire bá pé wá o, èmi ni máa ṣíwájú wọn. Èmi, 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 èmi o. Èmi, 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 èmi. Èmi, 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 èmi o. Èmi ni máa ṣíwájú wọn.
Olúwaṣẹ́gun Adéwálé Adébábí, wọ́n ní happy birthday, long life and prosperity in Jesus' name. Ẹ wo ẹjọ́ àpèmọ́ra ni là ń pè tèmi dayọ̀. Àpèmọ́ra ni là ń pè tèmi dayọ̀. Àpèmọ́ra ni là ń pè tèmi dayọ̀. Wọ́n ní congratulations. Wọ́n ní happy birthday to your daughter. I wish her long life and prosperity. Ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́, àdúpẹ́. Ẹ wo àwọn òyìn ó ti wọ̀ mí ní Agboola ara.
Ó ti wọ̀ mí ní Adédayọ̀ ara. Ibi tó dùn bẹ́ẹ̀ tó dùn tó máa ń wọ̀ mí lára ọ̀rẹ́. Lọ èmi àti àìní ayapa, ayapa, ayapa láti ní lọ.
Èmi àti òṣì.
Ayapa, ayapa, ayapa láti ní lọ. Èmi àti àkókò ayapa, ayapa, ayapa láti ní lọ.
Èmi àti ìdààmú.
Ayapa, ayapa, ayapa láti ní lọ.
Èmi àti àṣetì.
Ayapa, ayapa, ayapa láti ní lọ.
Èmi àti àjò.
Ee, Prince Adéyẹmí, mo rí yín bá ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Tíìmù Olúpọ̀nà, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ọláwálé Ògúntóyè ó ní my birthday is coming on the 11th November too. Ẹ tó bá di 11 of November, ẹ̀ràn létí. Aago 7 là ń ṣètò láàárọ̀ Sunday, early place nìyẹn. On the 11th, ẹ̀ràn létí. Ẹ ká wo orí ètò ká ẹ lè rán létí. Á lè kí yín lọ́jọ́ yẹn. Ẹ ó ti tó sí yẹn, ó ti gbójú ọwọ́ mi lọ. Ẹ̀ tún sọ̀kalẹ̀.
Ó ti ghost nìyẹn. Ó ti gbójú ọwọ́ mi lọ. Ó ti ghost nìyẹn. Ó ti gbójú ọwọ́ mi lọ. Èwo láwà, èwo láwà, ọmọ ilé ológo. Ó ti ghost nìyẹn sẹ́. Ó ti gbójú ọwọ́ mi lọ.
Ẹ wò ó, ó ti ghost, ó ti gbójú ọwọ́ mi lọ. Ẹ lọ dìbò.
Ó ti ghost nìyẹn. Ó ti gbójú ọwọ́ mi.
Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà tẹ́ láǹfààní àti lọ dìbò. Ó dago 8 kó tó close o, wọ́n ti ń dìbò yìí láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, early vote. Ẹ lọ, òní ní final day, ẹ lọ dìbò kẹ́yìn ààrẹ tẹ́ ẹ fẹ́, kẹ́yìn gómìnà tẹ́ ẹ fẹ́, kẹ́yìn senator tẹ́ ẹ fẹ́, kẹ́yìn judge tẹ́ ẹ fẹ́, kẹ́yìn àwọn aṣòfin tẹ́ ẹ fẹ́. Ẹ lọ dìbò. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́nu láti Dayọ̀ Agboola Radio TV.
Ọmọdé yìí ẹ̀yin Jésù. Ẹ̀yin Jésù. Àgbàlagbà ẹ̀yin bàbá. Ẹ̀yin Jésù. Ijó jíjó ni mo fi àmọ̀ bí ọba mo rí. Ijó jíjó ni mo fi àmọ̀ bí ọba mo rí. Ijó jíjó ni mo fi àmọ̀ bí ọba mo rí. Àwẹ̀. Ijó jíjó ni mo fi àmọ̀ bí ọba mo rí. Ẹ̀gẹ̀ yíyẹ ni mo fi àmọ̀ bí ọba mo rí. Ẹ̀gẹ̀ yíyẹ ni mo fi àmọ̀ bí ọba mo rí. Mo rí o, mo rí, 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 mo rí o, mo rí. Àóyè Olúwa mà ṣe ń kó. Àóyè Olúwa mà ṣe ń kó. Àóyè yẹyẹ Olúwa mà ṣe é kẹ́. Àóyè Olúwa mà ṣe ń kó. Ọmọ adarí oníyọ̀rẹ́, ayé oníyọ̀rẹ́, ayé oníyọ̀rẹ́ o, ayé oníyọ̀rẹ́. Èrè kú mẹ́ra ta, èrò mọ́lẹ̀ yẹ, èrè kú mẹ́ra ta, èrò mọ́lẹ̀ yẹ. Àóyè Olúwa mà ṣe é kẹ́. Àóyè Olúwa mà ṣe ń kó. Àóyè yẹyẹ Olúwa mà ṣe é kó. Àóyè Olúwa mà ṣe ń kó. Ànádà ayé oníyọ̀rẹ́, ayé oníyọ̀rẹ́.
Ah, Yínká bẹ́ẹ̀sì, mo tẹ́ wọlé o, ẹ kú àbọ̀, òyìnbó olórin láti Nàìjíríà, bó oníṣẹ́ wa. Ó ní up up Dayọ̀ Agboola Radio TV in Jesus' name, amen. Ẹ ṣé Adébàbí. Èrè wọ́wọ́wọ́ omi Jésù ní màá sí o. Èrè wọ́wọ́wọ́wọ́ Jésù ní màá sí ọjà rè. Èrè wọ́wọ́wọ́wọ́ Jésù ní màá sí ọjà rè.
Ìgbàgbọ́ yẹn ní léde ìdúlé àwọ̀.
Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń jẹ́ ìwọ̀n látàárọ̀. Látìgbà tá a ti bẹ̀rẹ̀ látago 1 ẹ Nàìjíríà báyìí, aago 8:30 á ti lù fún wọn bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní UK, aago 7:30 á ti dọ́dọ̀ yín. Ẹ bá aago 1:30 èlù lọ́dọ̀ tí wàá bí. Ǹjẹ́ Ayébẹ́lẹ́ Ayébẹ́lẹ́ yìí náà ló máa wọlé. Ẹ bá gbàdúrà.